Wọ́n pé sinimá láyé tèwe tàgbà wá sí léegun alárè, ọmọdé inú wa alárè, àgbà kùjẹ́kùjẹ́ inú wa alárè. Mo wá pé báyé bá jẹ́ sinimá, ta ló lóòtú àgbà? Àwọn akérèfínú ṣọgbọ́n pọ̀ oṣù òkè ló lóòtú àgbà. Àṣẹ̀dámà ló yàwòrán àkọ́kọ́. Bá a dérè àájú, bá a gbẹ̀dẹ̀, bá a bùrìnbùrìn tá a délé aró àjùbọ̀ sìn mọ́lẹ̀. Aláré ni mí, ọmọ aláré ni mí, mo júbẹ́ Èdùmàrè, mo kó sẹ́kùn ọ̀rọ̀ ìtàgé nígbàlẹ̀ mi. Ẹ pè mí lálápin ní ọ̀rọ̀ ó jàre. Ọmọdé mi ò bá tàn, mo bá rọba aláré pọ̀ nílẹ̀ yọ̀rọ̀ àwàdà kọ́. Mo pé gbàlẹ̀ aré bíi tọmọ Yorùbá òsì, mo pa aláré tiwantiwo lẹ́gbẹ̀ẹ́ lágbàáyé. Ọ̀rọ̀ àwàdà kọ́, òkúta bíi kán ṣọ̀wọ́n lóde. Àkójọpọ̀ aláré bíi Nollywood Yorùbá ò ṣeé pè níjà. Ògúndé ló gbé ajáyé sinmi, wọ́n pómi alálẹ̀ làbùmú àbùwẹ̀. Moses ló pọ́ láyà lòun kúkú ń jẹ. Bàbá àsàlá pọ̀rùn mọ́ òrùka dúró láyé forí jágbó àforítìlẹ́bọ̀ àyànmọ́ nípìn. Aláàjì Yẹ̀kínní Ajílẹ̀ pọ̀gbùn láyé ara àbíbù máṣọ. Bàbá pèsè ẹranko nìṣènìyàn táwọn jẹ́ wáyé ọ̀hún mọ́yà àkàǹkà tán àkàmàrà kò tó ayé gbòòrògòdò. Ìyá gbọ́n tó níjẹ̀yà àbẹ̀ní agbọ́n kúrò lẹ́ni à ń bá tawọ́ àmọ́ ẹni lólúwa lẹ́yìn òní jogún òfo. Bàbá wa ń dé ló rán wa létí pé tonúwa nílé àtẹ̀kù rẹ̀. Èdùmàrè má jẹ́ àṣàgbákò bíi tíṣà Solúmọkọ̀. Ọlá ìyá ló kọ́ gbadé sórí nílẹ̀ Ìgbò, gbogbo aráyé bá ń pé Igwe. Ó pàtòrí àtìkà ọ̀kan kì í gbé òṣùwọ̀n tá a bá fi wọ̀n fún ni là ó fi wọ̀n padà fún ẹni. Aláìlẹ́nìyàn, mo pé o má ronú mọ́, Èdùmàrè ní kúkú ń fẹ́ ṣin kúrò nírú ẹṣin. Àgógó lẹnu ọ̀rọ̀ kọ́lédowó ọlọ́mọ mẹ́jọ tó ń fi ṣàríkọ́gbọ́n. Báyé bá tiẹ̀ wá pójú dé táyé yídóbìrì tó di fọ́kùn mọ́yọ̀, táwọn aláṣẹ ayé tún ń lọ àwọn mẹ̀kúnnù bí ẹni ń lomi òjò, tọmọ olóore ń kú sípò òkà, tí Bísọ́lá aláàánú ò tiẹ̀ wá ráàánú gbà. Àwọn òpè ó dọwọ́ àbìjà kó wá bá wa túnlẹ̀ yìí ṣe, àbìjà apódọwọ́ àjọn kó wá bá wa túnlẹ̀ yìí ṣe, àjọn apódọwọ́ Èdùmàrè. Olóòtú àgbà, ẹ pè wá lálárí, àwa làgbọ̀ ọ̀jẹ̀ ìtàgé. Ẹ lu ṣàwòròdẹ fún wa káyọ̀mọ̀kà, àní ẹ lu ṣàwòròdẹ fún wa káyọ̀mọ̀kà. Ẹ bá mi wí fún baba Fálétí pájà àǹtí èlé ọ̀rọ̀ yìí mà ti lẹ́yìn. Ẹ wí fún baba Pórógún Adé ti pọ̀ lápọ̀jù àlórogún Adé dìgbà. Ẹ wí fún baba Pàṣẹwó gan tí ń re Mẹ́kà ńlẹ̀ yìí. Ìbẹ̀rùbojo là á fi ń gbélẹ̀ yá àwọn jombo tí ẹ̀já sọ̀sùn péye. Òdùmarè má sọlẹ̀ yìí dìlú àwọn òkú. Adániwáyé tó àṣírí ìkòkò àwọn gómìnà wa kálé ó tó lé ojàre. Wọ́n gbàdúrà kì í wà lọ́jà kórí ọmọ tuntun ó wọ̀. Òrìṣàbùnmi ẹ̀wọ̀n mi ẹ̀rọ sílẹ̀ yìí lálùdí ẹgbà wá lọ́wọ́ onísùnmọ̀mí tó jara ilé ẹni. Mo ṣe bí jẹ tá a jẹ tẹ̀tẹ̀, ẹnìkan kì í jẹ dágunró bẹ́ẹ̀ ni. Fàṣásí Ọlábànkẹ́wìn, mo pè ó gbóhùn ẹnu mi kétékété bó tilẹ̀ wà lálákejì lónìí. Ẹ̀mí èyò òjò àwọn olórí wa lójúmọ́. Màálùú funfun fẹ́ẹ́ ṣe pàtàkì ju gbogbo mẹ̀kúnnù ilẹ̀ yìí lọ. Ẹ̀dùn onílé ọlá, mo pé ẹ wá bá wa túnlẹ̀ yìí ṣe. Ẹ bá mi wí fògbórí ẹlẹ́mọ̀ṣọ́ pé bàbá tún bí bí ó tún ti lọ́mọ ẹlẹ́mọ̀ṣọ́. Yèyé tí wá ń dé wà yìí ó bá a bá ń fìbà fún oṣù òkè, a ó tún máa fìbà fáwọn ọmọlẹ̀. Ọ̀rọ̀ míyàn ẹgbà wá nílẹ̀ yìí kọ́rọ̀ tí a náà yàn kó yanjú. Ẹran ni tí Wálé Adébáyọ̀ kó bá ń fìbà mi ránṣẹ́ sí Ṣàngó Olúkòso. Ẹ pè wá lálárí, àwa làjíkì ìjàgà àtàgé. Ẹran ni sí Yẹmí Ayébọ̀ pé kó má yé sọ̀rọ̀ ìfẹ́, ìfẹ́ kúkú làkọjú òfin, ìfẹ́ sun wọ́n pọ̀. Irú ìfẹ́ ibi ti bàbá Sùwé àti Mọ́ládùn Kẹ́ńkẹ́lẹ̀wù, irú ìfẹ́ ibi tàfíìsì Ọ̀wọ̀ àti Mide Martins, irú ìfẹ́ ibi ti Jímọ̀ Àlúyà àtòrìṣàbùnmi, irú ìfẹ́ ibi tajílẹ̀yẹ òun Oyíbóyí, irú ìfẹ́ ibi ti Jídé Kòsọ́kọ́ òun Ẹ̀rín Àtà, irú ìfẹ́ ibi ti bàbá rẹ̀ àti màmá rẹ̀, irú ìfẹ́ ibi ti Razak Ọláìwọlé Òjò Pákógó àti Mojí Afọláyan. Ìfẹ́ dùn lọ́pọ̀. Ẹ bá ń wí fún Yẹmí my lover, ẹ pé kó yé ṣọkọ ẹja nú bí adẹ́dọ̀ ó jàre. Àyànmọ́ lọ́jọ́ gbogbo, orí ló lọ́jọ́ kan pọ̀jù. Orí mi sì mí lọ, ìṣẹ̀dá mi sì mí bọ̀. Bí mo dé gbó onígbó máa rántí pálápàdúpẹ́ la ṣẹ̀dá. Olúmúyìwá lọ́pọ̀gọ̀ òṣùpá ní tí a òrùn òwúrọ̀ ò lè bò ó mọ́lẹ̀. Ibi gíga là ń rè yìí, gbogbo ẹgbẹ́ yóò di dandan ká ṣẹ́gun ojàre. Àpèmọ́ra là ń pè tèmi dire. Àlọ́ lásùkàn mi ó di dandan kọ́ mọ́ bọ́lá ńlé. Mo tẹkọ̀ létí, ẹ wí fún ìyá mi lẹ́kọ̀ọ́ kó má gbàgbé àwọn ọmọ tí ń bẹ lẹ́yìn odi. Bí mo bá rí Ṣẹ́gun Akínlolú, máa béèrè bóyá Wẹ̀rọ ti padà wálé. Ṣe wọn obìnrin ń ṣe abiyamọ nìyá Wẹ̀rọ kò dìgbò òṣùmàrè báyọ̀ ká tó mọ̀ gbogbo àgbáyé nìyá Rainbow. Ẹ bá mi kúrà fún yeye mi, àní ẹ bá mi rán ni sí Fúnkẹ́ Akíndélé Bello kó bá mi kíra fún màá mi ò jàre. Ìkòkò ẹ̀rọ wo òkúkú ní dàpáàdì. Obìnrin níyọ̀ ayé, obìnrin la dùn, obìnrin là á dùn. Bí ò sábo láyé kò sáré, àní bí ò sábo nítàgé kò sí tàgé. Alukoro èmi ń júbà rẹṣẹ lóníjà mi ìtọ́ ẹni rí fáwọ́sá balógun fí òjàre. Ènìyàn ló dára títí tó tún dára mọ́ Láfolúkẹ́ ìbà rẹ o. Tọ́lá Ládòkun, mò ń bọ̀, mi ò tí ì dé. Bá a porí akọni àfidà lálẹ́ gàràgà. Àkàndá lọmọtara Johnson kò láfiwé. Èrò ọjọ́ olówó ẹ̀sìn báńkì búkìrà ẹ̀tì ní gbèjègbèjọ. Gbógun ayé pọ̀ lápọ̀jù.
Bókun ó ruru bọ́sà ń rógbùdù Kẹ́ni George pàwọ́ ó wàwẹ̀já. Òòṣà ló ń sọ̀rọ̀ tá ń jẹ́ gbó lẹ́nu ẹ̀wẹ̀wẹ̀. Ẹ pè wá láyé ayé, Èdùmàrè ló gbé wa sípò yìí, kì í ṣe ènìyàn. Èdùmàrè làpẹ́sìn Adébáyọ̀ Tìjàní òkú parọ́. Bí ò bá wá sí Èdùmàrè lẹ́yìn ẹni tá ń jẹ́ pé rẹ̀ ní Ṣọlá Àríkúsá, ẹni Èdùmàrè bá wà lẹ́yìn rẹ̀, irú wọn là ń pè lájànà orò. Àwọn kan ní kọ̀dí ọlọ́gbọ́n ayé tí ò jẹ́ yájú sólóòtú àgbà, ànírú wọn ni Tọ́lá ní gbàràdá. Àwọn kan ní Kòfó Tinubu tí ń ṣe aya rẹ̀. Ẹ pè mí ní kéńgbé ọ̀rọ̀ ọ̀rọ̀ ń gbénú mi kún bí òrò. Ọ̀rọ̀ lù yìí kan tó ká tún máa pé kò ṣeé gbé. Èdùmàrè má jẹ́ arógun hehehe. Àṣẹ̀dá mo gbé òbùkún mi kólúwa ṣínà fún gbogbo owó jàre. Ọ̀rọ̀ lù yìí a máa mú nípa àṣọlá níyọnu. Èdùmàrè, lọ́jọ́ wo làá tó rójú ọ̀daràn ní pópó? Ọjọ́ wo làá tó bùrìbùrì tá a pójú ọ̀daràn rèé o? Àní lọ́jọ́ wo ni Bàṣírá Bádì ó tó gòkè àgbàdo mi dán láìtàn? Ṣàràfàdí Ọlábọ̀dé ló páyé lọ́jà. Èmi wá pé ọjọ́ wo làwọn aráàlẹ̀ yóò tó wáyé tuntun lọ? Lótìtọ́ ayé la bó wà, mọ́ kò sẹ́ni máa ń dà lóòwù, kò sẹ́ni tí ò fẹ́ jẹ́ bàbá gómìnà bíi bàbá láti, kò sẹ́ni tí ò wù ká pèlè eégún mọ́gájì. Bọ́rọ̀ mi bá rú ọ lójú olè bíbí ń ta ayọ̀ mọ́gàjì ìròní dorí àgbàkodò, àmọ́ síbẹ̀ náà Olúwa kúkú Tóyìn Ìṣọ̀lá Ṣọ́bọ̀wálé fi parúkọ dà sí Tóyìn Tòmátò. Àwòdì kúkú rẹ̀ bára ní ọmọ aráyé ló ṣe bẹ́ẹ̀ yẹ kú bọ́lódì òkú mo ṣe bóde rẹ̀ kì í wu gbẹ́gi ni. Ẹ pè wá lálárí, àwa lòdù tàgé, àwa kì í ṣomi àmù bá a bá ti ń délé aré lòdù ń lẹ́kọ̀ọ́ sí àtòṣòdì àtàgége, kò síbi ìràwọ̀ ẹ̀dọ́ ò tí ì lè gbèrú. Bọ́rọ̀ mi bá rú yín lójú, ẹ̀ lè bí Rónkẹ́ Òṣòdì Òkè bíbí tí ò tiẹ̀ sí láyé mọ́ nínú retí kọ́ wa láfẹ́ lọ́pọ̀lọpọ̀. Èdùmàrè dáwọ́ oró dúró, omi yóò yẹ wá nílẹ̀ yìí mọ́. Òṣù òkè báwa kẹ́ Káyọ̀dé Odùmọ̀ṣù, adániwáyé báwa kẹ́ Mojí Ọláìyá, arínúròdì òsì báwa ṣe Bísí Kọ́mọláfẹ́ pẹ̀lẹ́, Aláàjì Yẹ̀kínà Ajílẹ̀yẹ, Fàṣásí Ọlábànkẹ́wì, Ìṣọ̀lá Dúrójayé, Aláṣọ̀rì Mọ́ládùn Kẹ́ńkẹ́lẹ̀wò, Ẹ̀rín Àtàkò Sọ́kọ́, Mọ́dúpẹ́ Oyèkúnlé, Olúmídé Bákàrè, Samuel Adésànyà, Tóyọ̀sí Arígbábuwó, Gbẹ̀ngà Ajúmọ̀kọ̀, Búkí Àjàyí, Síkírù Adésínà. Èdùmàrè rọlẹ̀, Èdùmàrè rọlẹ̀, Èdùmàrè rọlẹ̀ fàgbà aláré tó rè wàlẹ̀ àṣà. Ẹ pè wá láláré, ọ̀gbẹ̀rì ò jẹ́ pèdè níwájú awo. Bàbá dojú aré àáfìbà ránṣẹ́ sí wà látàtàgé. Bí Saheed bá ń pé mo dúpẹ́ tèmi, àwa náà sì máa gbé adúpẹ́ tí a wà láì mo fi títóbi Ọlọ́run ṣẹ̀rí. Ògògó kúrò láròbónú iṣẹ́ alárè. Yínká Quadri kì í ṣọmọ àgbékọ́rùn roko. Àlàní òsì yé pamọ́lẹ́kún, Sunday òsì ṣe mẹ̀dọ̀ kó yé dagboru ojàre. Akúkú ti fi tolúwa fólúwa, a sì ti fi ti Késárì fún Késárì. Àwa tún ti júbà àwọn àgbà níta bá lóde aré. Òṣùbà ńlá fún Ataláníyan, òṣàbàmírè fún Aládé Arómirẹ́, Tóyìn Afọláyan, Adébáyọ̀ Sàlámì, Kọ́lá Oyèwọ̀, Bímbọ́ Ọ̀ṣì, Ayọ̀ ha Ayọ̀ ha Ayọ̀ Adésọ̀yà, Jayé Kùtì, Ọlùwẹ̀ Adémọ́lá, Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òkò, Jùmọ̀kẹ́ Ọdẹ́tọ́lá, Mẹ́sì Àyígbè, Bùkọ́lá Adéẹ̀yọ́, Ọláníyì Àfọ̀njá, Yẹmí Ṣódìmú, Bùkọ́lá Awóyẹmí, Dàmọ́lá Ọlátúnjí, Ṣọlá Kòsọ́kọ́, Ṣọlá Akíntúndé, Làgàtà, Tádé Ògìdán, Ọpẹ́yẹmí Ayéọ̀lá, Fúnṣọ́ Adéolú, Mọ́fì Àfọlábí, Lukman Rájí, Adédìméjì Lateef, Jamiu Azeez. Gbogbo yín ni mo kúkú júbà yín ò lólódì kan. Ẹ pè wá lálárí, àwa ní pìlì ọ̀rọ̀. Ẹ pè wá lálárí, àwa gan-an tún lòpin ọ̀rọ̀. Bí mo relè àìmọ́ ni, bí mo relè àìmẹ̀nìyàn, máa bẹ́wọ̀ alákadá sílẹ̀ wẹ̀wù wà pẹ̀lẹ́ pẹ̀lẹ́ lára wà ń rìn jẹ́jẹ́ lọ́mọ ọlọ́lá yan ojàre. Mẹbí ká ti kọ́lá wọlé ló ṣe kókó. Mẹbí ta ni ò fẹ́ kọ́pọ̀ òun lájẹ́ Yẹmí ojàre. Lásán lọ̀kẹ́rẹ́ ń fọmọ́ àjànàkú ló lẹ́gàn. Èdùmàrè ló dirí ẹwà fákùkọ irú kélé ṣọ̀wọ́n láàrin ìlẹ̀kẹ̀. Àràbà ní bàbá àwa gan làgbà. Mo sọ yìí, mo dúró ná. Ẹnìkan kì í pohùn mágowó lẹ́nu, ó ṣèwọ̀ bẹ́ẹ̀. Bùrìbùrì tá ẹ délẹ̀ kan lẹ̀kọ̀ tí wọ́n ń gbé fọmọ odó retí. Ẹ bá ní rántí sí àwọn olókìkí òru. Ẹ bá ń wí fọ́lùwọ̀ àgbáyé pé mi ò tó yájú sí wọn, àní mi ò jẹ́ ṣáátá ṣáátá. Àní bẹ́ẹ̀ bùrìbùrì tẹ́ ẹ dáyé tòrò, ẹ bá ń kọ́rẹ́ mi sùlíà òkùnkùnkùn. Ẹran ní sí Kenny George kó gbátùpà wo jàre. Ọlọ́wọ́ gbọgbọrọ o, ojú rẹ̀ là ń wò nílẹ̀ yìí.
Bí o débi tá a sọ wà, èmi ló wí bẹ́ẹ̀ fún ọ. Nǹkan mọ̀ gbàgbà wo lèmi. Ìyá Lẹ́kì. Ìyá Lẹ́kì. Iṣẹ́ wo lẹ gbọ́rọ̀ o? Iṣẹ́ wo lọ jẹ́? Kí ló sọ fún ọ ilé àwọn oúnjẹ kan?
Iṣẹ́ tẹ́ ẹ rán mi náà mo jẹ́. Bẹ́ẹ̀ ṣe ní kí n fi sínú oúnjẹ náà, mo fi sí fún un. Ìṣẹ́jú mi báyìí lọ́mọ ń ṣe jẹun tán fún bí ò ṣe wá kú gan, ó yà mí lẹ́nu.
Bí o ṣe kú, ìwọ lọ́rọ̀ pò rẹ̀. Kàkà kọ́ dójú ta wo. Ìwọ lọ́ọ́ balẹ̀ múlẹ̀.
Mo lò fún un.
Ọlọ́ fún.
Mo lò fún un.
Ẹ iye mi ló fún un.
Mo lò fún un.
Ẹ mo ní iye mi ló fún un. Bó ló di ajẹ́?
Mo lò fún un.
Àní ń gbà tọ́ lò ó fún tán, bó ló di ajẹ́? Ńlẹ̀. Àbára wọn ni ọ́.
Àwọn mi ò mi ṣe bí wọn, mi mọ̀ wọ́n rí o. Bí ọ̀rọ̀ yẹn lèmi náà wá sọ, mi mọ̀ wọ́n rí, mi mọ̀ wọ́n rí o, mi ṣe bí wọn, mi ṣe bí wọn.